Mo á kí bàbá wa àgbà, former president of Nigeria, àkàndá Ọlọ́run, ẹni ẹ̀sà, ẹni àpọ́nlé, ẹni tọ́lọ́run náà wáyé pé sá lọ sáyé lọ bá mi dìlífà kọ́ ọ máa jíṣẹ́ mi lára àwọn ẹ̀dá mi àti lára tí mo gbé kalẹ̀ tí ń jẹ́sẹ̀ mi. Àdó àti màá ń sin fún bàbá ní kọ̀ọ̀kan wá sí gbagba. Ọlọ́run bá fi Ìsìlámù lọ yín lọ́rùn kẹ́ tó lọ bọ́lọ́run. Ẹ ti ẹ bá kẹ́ tó máa sánú lẹ́ẹ̀kan sí i. Ẹ tó máa sánú lẹ́ẹ̀kan sí i. Nínú ẹni tó tọ́jú ànábì jù, Abu Tọ́líbì ni. Ó tọ́jú ànábì gan. Àmọ́ Islam, ànábì wa ni mo ṣe tọ́jú mi yìí, mo fẹ́ kó fọ́ Ọlọ́run. Ó wù ànábì kó ṣe Islam. Bàbá tọ́jú ẹ̀sìn o. Àkọ́kọ́ yín kọ́ lè ta àjòkó sí yìí o. Central Mosque wa l'Abuja tá ń lò ní gbogbo Nàìjíríà, ẹ̀yin ni o. Ẹ̀yin ni o. Gbogbo ohun tí ń jẹ́ nǹkan Ìsìlámù, ẹ gbé lórí ni, ẹ gbé séjìká, ẹ nẹ́mi sí, ẹ nara sí. Ẹ tún wá kó didi mọ́sáàsì fọ́lọ́hun. Eré ìta àjòkó tí náà nísìnyí, ẹ̀yin náà tún ní o. Lọ́jọ́ máa ṣàdúrà àwọn pé n tẹ́ fi rérè òun gbà lọ́dọ̀ Ọlọ́run yányá. Òun náà sáà ní gbólóhùn la ilaha illallah. Bọ́lọ̀ ẹ bọ́ bá ti bá fi hàn rọ̀ yín lọ́rùn, ẹ ti kó fà yányá. Ọlọ́run níjọ́ rẹ̀ yìí. A ní tètè mọ yìí. Torí tá a bá la mọ yìí ní sẹ́ à ń parọ́ ni. À ń sì yọ gbogbo ń tọ́ bá ṣe wá tí ń dùn wá la rí kó wá bá ilẹ̀ sí yanjú. Ilẹ̀ bá síbẹ̀ mọ́ la mọ yìí. Ọlọ́run ní tìjà mọ yìí ní. Gbogbo ọ̀nà tí wọ́n ń gbà rẹ̀ yín, Ọlọ́run níjọ́ rẹ̀ yìí. Kò ní rẹ̀ àlàáfíà yín. Kò ní rẹ̀ ọpọlọ yín. Kò ní rẹ̀ gbajúmọ̀ yín. Kò ní rẹ̀ iyì yín. Kò ní rẹ̀ àṣẹ tọ́lọ́run fi yín sí lára. Ìgbà fún Ọlọ́run tó wà lára yín, gbogbo nǹkan fi tẹríba fún yín, Ọlọ́run níjọ́ rẹ̀ o. Ẹ kú ọ̀rọ̀ ẹ̀sìn ní gbogbo ìgbà. Ẹ sì kú àmójútó wa. Ẹ kú dídó tì wá, Ọlọ́run bá dó tì yín. Yóò wá dúpẹ́ fún yín ju báwo sì dúpẹ́ fún yín lọ. Ẹ̀sìn wa yìí ló dúpẹ́ fún yín o. Ẹ rà sà. Alájọ akalẹ̀ jáde ń sọ fún mi níjẹta inú dáadáa bàbá Ọbásanjọ́, kọ́lọ̀ ń jáde bàbá pẹ́. Ó ní bàbá ní gbogbo yìí tẹ́ bá fẹ́ náà gbé wá. Mo láwọn èèyàn Dubai tí wọ́n ń béèrè lọ́wọ́ mi pé kí mo fẹ́. Tí n sọ, n sì sọ nǹkan kan fún ọ kí mo fẹ́ nǹkan kan láti yọ wọn ti bí mi láti bí ọdún 10. Ìwà lọ, ẹ wá ká lọ kí n mú ìlọ bẹ̀ pé mo ti ní ìdí wọn nísìn. Bàbá Ọlọ́run wọlé àsùntàn tẹ́ ń bí ọjọ́ kó tì ń yóò jẹ́ kí n. Ó wù mí púpọ̀ ní o. Ó wù mí púpọ̀ ní o. Ẹ sọ sáré gbọ́gbọ́ tí bàbá Sultanu sọ ní ìsìn ká kírun ká sọ pé la ilaha illallah
Muhammadu Rasulullah.
Ọlọ́run ó ṣe bí ọlá ànábì ọ̀nà àwọn ẹni Ọlọ́run.
Inú ọkọ̀ wọn ti máa ń kọ́ wọn ní náwà tó sọ́jú. Wọn ò rí tíra, wọn ò rí tíra kà, àwọn tíra kà lónìí. Wọ́n tún wá ṣe wàhálà àmọ́ wọn ò rí tí wọ́n jẹ. Àfáà mi wà lè kéwú kọ́ máa kéwú látàárọ̀ kò ní tí wọ́n jẹ. Àwọn ẹlẹ́wọ̀n máa lọ wọ́n máa bọ̀ ni. Torí kò rówó fún wọn tí wọ́n fi jẹun. Kò sí gbọ́dọ̀ má kọ́ máa kéwú, wọ́n àkọ́ máa kéwú dà yíra. Tó bá kéwú láì yàtọ̀, yóò sọ bá ń gbómi gbóná yóò wá dá sí ẹ̀kọ́, yóò mọ̀ wá mu ẹ̀kọ́. Àti kàngú, òbí òtún ní kàngú mú torí àwọn ọmọ kéwú ká máa bá àfáà wá ń jà sáyọ̀ wá di kúkú. Táwọn bàbá ṣe ẹ̀yẹ́.
حتى يقول الرسول والذين آمنوا معه متى نصر الله ألا إن نصر الله قريب.
Tá a gbọ́dọ̀ pọ́nlé, tá a gbọ́dọ̀ pàtàkì wọn. Wọ́n fèsì sàrẹ́ǹtì, wọ́n sì borí ẹ̀. Ọlọ́kẹ̀lẹ̀ yìí tá ànábì fèsì, ọlọ́ni.
أوحسبتم أن تدخلوا الجنة.
Ọlọ́ni ẹ máa rò ẹ kàrùkú àlìjánà yìí sì bá wọn. Kẹ́ ẹ bí láàárọ̀ ọjọ́ kẹ́ ẹ sùn lálẹ́, kẹ́ ẹ bí láàárọ̀ kẹ́ ẹ sì dọ́mọ àlìjánà. Ọlọ́ni ẹ̀ lè wọ́ bẹ́ẹ̀.
ولما يأتكم مثل الذين خلوا من قبلكم.
Ọlọ́ni ní àwọn ìgbà náà nì. Àwọn tí wọ́n síwájú yín láwọn ànábì, àwọn tí wọ́n síwájú yín láwọn òjíṣẹ́, àwọn tí wọ́n síwájú yín láwọn àfáà, láwọn àdíyọ̀ Ọlọ́run, Ọlọ́run mo fi nǹkan kàn wọ́n.
مستهم البأساء والضراء.
Ẹnu Ọlọ́run lọ̀rọ̀ ti jáde o.
Èsì nìkan ní sọ. Bẹ́ẹ̀ lómi bá gbé wá ń tà á sọ̀rọ̀ rẹ pọ̀. Ọlọ́run kan ní sọ pé mo fi nǹkan kàn wọ́n.
مستهم البأساء والضراء
Mo fara ni wọ́n, mo dààmú wọn. Mo fara ni wọ́n, mo dààmú wọn, mo fi dínà wọn.
وزلزلوا حتى يقول الرسول والذين آمنوا معه.
Ọlọ́run ní ìsinmi sínú mo fi mo mi ilẹ̀ mọ́ wọn lẹ́sẹ̀. Mo mì wọ́n ẹni wọ́n fẹ́ràn jù lọ. Ànẹ́bí mi sọ̀rọ̀ Ọlọ́run ní mo mì wọ́n, mo fi wọ́n.
حتى يقول الرسول
Ọlọ́run ní wọ́n bọ́hùn. Rọ̀ṣùn Ọlọ́run lọ́sọ̀ Ọlọ́run ní bí nípa ìdílé àmì ibi sọ yí pé.
والذين آمنوا معه.
Èkó mi lè ní àti gbogbo àwọn tí wọ́n jọ Ọlọ́run máa ń sọ àwọn ọ̀làdí ní àmà àwọn tí wọ́n fi ń sọ yí pé.
متى نصر الله.
Kí ló dé, kí ló dé? Ọlọ́run tó dé mẹ́ta.
متى نصر الله.
Ìgbà wo ni àlànà tí náà fẹ́ dé?
ألا إن نصر الله قريب.
Ọjà ìdí náà lọ́sọ̀rọ̀ láì kọrí. Ọlọ́run ní no.
نصر الله قريب.
Àràfẹ́ súnmọ́. Àwọn àbá ní agbọ́dọ̀ pín wọn dé nítorí gbogbo tí wọ́n fèsì láyé tí wọ́n sì kó jẹ́. Bàbá wa ṣèbí tọ́ba mọ tí wọ́n wọ́ láyé. La ilaha illallah Muhammadu Rasulullah. Èyí tí wọ́n kó àti tó bá wọn kó.
Fún àti tán bá wọn kó.
Èyí tó sì wọ́n àti tí wọ́n fi. Èyí tó fẹ́ jẹ wọ́n tí wọ́n padà jẹ. Èyí tó fẹ́ tẹ̀ wọ́n tí wọ́n padà tẹ̀. Èyí tó fẹ́ tí wọ́n tí wọ́n padà gbé mi. Tó ọba wo orú fàlẹ́jì ìgbà eléyìí ń kó láyé ẹyọ kan àwọn tó kọ sọ pé sẹ́wùs lẹ́ẹ̀mù àlàyé àfààní. Àwọn àbá ní ìtìrámù wọn kápọ̀ wọn lé kánà tí wọn ní agbọ̀dọ̀ láti wọn nítorí sàlẹ́jì tó fèsì wọn tí wọ́n sì borí ẹ̀kẹ́jì ń tẹ̀sí Ìsìlámù fẹ́ ká ṣe fún wọn ó ní gbogbo bí wọ́n bá kù sí ẹ má mẹ́rin débẹ̀. Gbogbo bí tẹ́ bá tí wọ́n bá kù sí dáhùn bàbá wọn kù sí Ìsìlámù ní ẹ má mẹ́rin débẹ̀ o. Tẹ́ ẹ bá máa tẹ́lẹ̀ gbé ẹrú dákẹ́ tẹ́ ẹ bá sì máa tẹ́lẹ̀ jẹ́ kí n kọ́ yín tọ́tọ̀.
والذين جاءوا من بعدهم يقولون ربنا والذين جاءوا من بعدهم
Àwọn bàbá àbáta ń dárúkọ wọn yìí, àwọn àbá anáta ń dárúkọ wọn yìí, Ọlọ́run gbẹ́dọ̀ mi wò. Ẹgbẹ̀ta láàfà tí kò kún bẹ́ẹ̀ mọ́ lónìí.
La ilaha illallah.
Ìtàn wọn kà máa bíjú èpè ilé àfa yìí ìjẹta. Ìlọrin tá a wà yìí tá a wà yìí. Ọlọ́run dáhùn àbá ní òtí kan kò kún bẹ́ẹ̀ mọ́. Tí ìkẹ́kọ̀ọ́ kù. Kéèyàn sẹ́kọ̀ọ́ agbára yọ̀ọ̀kan Ọlọ́run ní sẹ́yìn kù, Ọlọ́run ló fẹ́ bàbá anáyé kù. Bàbá wa ṣé gàdá ní sàgbọ́tọ́ ọlọ́mọṣà yá bí wọn.
آمين.
Bí àwọn ní Darulum wọ́n wá pèsè àdúrà, àwọn àbá wa ń ṣàdúrà bẹ́lẹ̀ ìbá dé yọ ṣàdúrà fún sèwùtà, bí tọ́ bá dé yọ ṣàdúrà fún sèwùtà, bẹ́lẹ̀ ìbá dé yọ ṣàdúrà fún sèwùtà. Àbá bàbá gàdá ní tó ẹ ṣàdúrà fún tòní náà bẹ́ẹ̀ bá ní yẹn ní rájà àwọn àná.
ربنا اغفر لنا.
Lọ láwọn ẹni rẹ àwọn wòlíì ẹ lọ́wọ́ Ọlọ́run ní sẹ́yìn kù ẹgbẹ̀gbẹ̀ lápapọ̀ lè tọ́lọ́ ọ̀sẹ̀ gàgà kúlẹ̀ mọ́. Èyí sẹ́yìn má ṣe wọn èyí tó ń tóbi sọlá fún wa nu. Bọ́ bá fẹ́ mọ̀ ṣe ti wálẹ̀ yìí tó ti fẹ́ mọ̀ pẹ́ wa nílọ ni èyí lè jọ máa lọ ní kọ́mọ̀jà ara wa. Tí ẹ bá jọ máa lọ ni yóò máa ṣe sí lọ ni. Ẹni tó bá máa ṣe sí wa tó bá máa ṣe sí lọ ni bí màá wá kà fún nílẹ̀ yìí tí a bá ti sọ yìí pé ilé àfa bàtàbí ládàgbà, ilé ọmọ àkókòrò, àfa àkókòrò, àfa àdìgọrẹ, àfa àdàgbà, àfa fìdìbà, àfa aláwùyàn, àfa àmásígbà, àfa àtàlùmí, àfa gbogbo wọn máa kà wọn bí wọ́n ti kà wọn ni wọ́n máa fi lé kà. Àwọn àfa àdìgẹ sàlẹ̀ ó ṣe bẹ́ẹ̀ fún ẹlòmíì wọ́n sẹ̀ kẹkùn bẹ̀ lánàá, ó ṣe bẹ́ẹ̀ kò sẹ̀ kẹkùn bẹ̀ mọ́, kò sẹ̀ kẹkùn bẹ̀ mọ́ táwọn yóò lọ sí kúlẹ̀ àbí tí wọ́n tẹ̀ bá ilẹ̀ ọjà bí wọ́n gbàgbà lé apá tó kípa àfa àdàjọ kípa ilé àfa àdàjọ kípa làfa àti bẹ̀rẹ̀ yìí eré ẹ̀kọ́ o àdàjọ kípa ti lọ 40 ọdún kẹ́kọ̀ọ́ òmùnú lé òun akọ́lọ́ tó nínú àwọn. Wọ́n ṣe é pẹ̀lú ẹ̀sìn, wọ́n ṣe é pẹ̀lú gbàgbọ́, gbogbo táwọn olóní àwọn ni wọ́n ti sẹ̀rẹ̀ kalẹ̀. Lọ́nà apá àwọn kan tí ẹ̀ máa mú lánàá, bàbá máa ti jẹ́ máa mú. Lọ́nà apá àwọn kan tí àwọn afá wa lánàá àwòrán wọn, gbogbo wọn ké wọn yanjú, wọ́n ṣe wá sí mọ̀lánà sẹ́ẹ̀kì Adam tí a bá wọlé ní kẹ̀sìn nílé ọba, tí a bá wá ṣe wá sí ìbí ọwọ́ akú bíbà. Wá nínú wa, bàbá tó bí wa, tá a bá ń tẹ̀lé wọn lọ́wọ́ àti àtẹ̀lé wọn bá wa, bàbá sẹ́ẹ̀kì Yusufu, àwọn ni wọ́n máa ń fàmì dání, á máa wà bàbá kankan. Bàbá wa dúró, àrà tí wọ́n fi kéwú dájọ́ náà, ó jẹ́ kí wọ́n tẹ̀ wá pé ibẹ̀ ni wọ́n á yí bo. Yàrá bàbá tó bani àmọ́ yóò hàn sùn làbínú. Mama kọ́ni sokoto Olúwa, mama ra busu wàlà Nàìjíríà. Ìgbà wà ní fílì máa síbù. Kọ́ni sokoto àwọn àdáwà ara